Ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ re. Mo kí tolórí tẹlẹ́mù, tọkùnrin tóbìnrin, ìṣọmọdé ìṣàgbà, gbogbo wa pátápátá ni mo kí òun lólódì ẹnì kọ̀ọ̀kan.
Ẹ wá bá mi kí Jésù kó má má ṣe. Ẹ wá bá mi.
Ọláyẹmí Làwà ló kọ́ mi lágbọ́ Ọlọ́run, èmi ní mọ̀tùkọ̀ ètò Hospital Request ọjọ́ tòní.
Lọ́wọ́ mi, ta ló bá mi ṣe? Mo fún wọn lésì wípé Jésù ló bá mi ṣe.
Ìbà fẹlẹ́dùà olódù tó màre, ọba àràwá àràwí àtẹ̀rí ẹni tí ò sunwọ̀n ṣe.
Abọ́ kí ọ̀gá. Ẹ bá
Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí ọba mi òkè tìrì máa wò ògbéni níjà kẹ́rù òbò níjà. Balógun òde ọ̀run, àkọ́dá ayé ìbà, àṣẹ̀dá ọ̀run, ìbà rẹ̀ o.
Ìgbà tí mo ní Jésù mo jèrè gan.
Ọ̀kìrìbìtì àpọ̀jọ́ kúdà, ẹlẹ́bùrú ìkẹ́, ọba tí gbogbo ayé ń wárìrì í fún.
Nígbà tí mo ní Jésù mo jèrè gan. Ayé tó
Olórúkọ ẹgbàágbèje ni bàbá mi, ìbà rẹ̀ mo ṣe o.
jẹ́ kóró o. Ìgbà tí mo ní Jésù mo jèrè gan.
Kọ́ni ó san mí sówó, kó san mí sàlàáfíà pípé, àìkú baálé ọ̀rọ̀ kó jẹ́ tèmi àti gbogbo etí tó ń gbọ́ mi.
Mo jèrè gidi gan. Ìgbà tí mo ní Jésù mo jèrè gan. Ayé tó wà tí ò ní Jésù ó jáyé asán. Ẹni báyé tí ò ní Jésù ó
Gbogbo wa pátá níbikíbi tẹ́ ẹ bá gbé wà tẹ̀ tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ á dorí wa mú.
Ọlọ́pẹ́ ló yẹ ká ṣe ẹ̀yẹ ṣàròyé o. Ọpẹ́ ló yẹ ká ṣe ẹ̀yẹ ṣàròyé ńlá.
Ẹ jẹ́ ká dorí wa mú ká máa wí pé.
Ẹni tó bá ronú ẹ̀ jinlẹ̀ á jíjó ọpẹ́.
Orí rere ń tìrèrè, ìrèrè ò lórí àgbẹ̀rù lé, orí rere ń tìrèrè.
Ṣàròyé o.